Gbogbo wa ní àwùrọ̀ yìí.
I will try to conclude the Beatitudes.
Wọ́n ó parí ìwàásù nípa alábùkún fún.
Of course, next Sunday, I will not be here. I will be at the new church to start it formally.
Bó tilẹ̀ ṣe pé ìsinmi tó ń bọ̀ mi ò ní sí níbí báyìí, màá wà nínú ìjọ tuntun èyí tí a fẹ́ bẹ̀rẹ̀.
So hopefully the next one, I will be praying to continue in the Sermon on the Mountain, if the Lord will so permit.
Pẹ̀lú ìrètí èyí ó tẹ̀lé, a ó gbà àwọn ó gbàdúrà láti tẹ̀síwájú tó Olúwa bá gbà wọ́n láàyè.
But today, I will try my best to conclude this sermon on the eighth beatitude.
Ṣùgbọ́n wọ́n tiraka lẹ́ni láti parí ìbùkún ìkẹjọ ni.
So we read from Matthew chapter 5 again,
A wá kà láti inú ìwé Matthew orí 5 lẹ́ẹ̀kan sí i.
from verse number 1 to verse number 12.
Láti ẹsẹ̀ 1 sí ìkejìlá.
But the key verse for the eighth beatitude is verses 10 to 12.
Ṣùgbọ́n ẹsẹ̀ ibi tó ṣe pàtàkì jù fún alábùkún ní ẹsẹ̀ ìkẹwàá.
But since we have been reading the whole beatitude, we are going to read from verse 1 and stop at verse number 12.
Ṣùgbọ́n nígbà tó ṣe pé gbogbo ẹ̀ la kúkú ti ń kà á bẹ̀ láti ẹsẹ̀ 1 á sì dúró ní ẹsẹ̀ 12.
Amen. Let's stand up as we honor the reading of God's word.
A ó dìde bí a ṣe ń bu ọ̀wọ̀ fún kíka ọ̀rọ̀ Ọlọ́run.
Amen.
Àmín.
I will read in English through quickly.
Wọ́n kà á ní èdè òyìnbó ní kánmọ́kánmọ́.
And seeing the multitudes, he went up into a mountain, and when he was set, his disciples came unto him. And he opened his mouth and taught them, saying, Blessed are the poor in spirit, for theirs is the kingdom of heaven. Blessed are they that mourn, for they shall be comforted. Blessed are the meek, for they shall inherit the earth. Blessed are they which do hunger and thirst after righteousness, for they shall be filled. Blessed are the merciful, for they shall obtain mercy. Blessed are pure in heart, for they shall see God. Blessed are the peacemakers, for they shall be called the children of God. Blessed are they which are persecuted for righteousness' sake, for theirs is the kingdom of heaven. Blessed are ye when men shall revile you and persecute you and shall say all manner of evil against you falsely for my sake. Rejoice and be exceeding glad, for great is your reward in heaven, for so persecuted they the prophets which were before you. Father, bless your word.
Amen.
Teach us.
Amen.
Help us to heed your word
Amen.
so that we will be truly blessed.
Amen.
Thank you, Father, in Jesus' name.
Thank you, Lord. Amen.
Last week I said this is the last of the Beatitude.
Lẹ́ẹ̀kan sí mo ní èyí ni ẹ ó parí nínú títí àwọn alábùkún fún.
Blessed are they which are persecuted.
Alábùkún fún ni àwọn tí à ń ṣe inúnibíni sí.
And last week we said, of course, we've established this over the months, that this is the greatest sermon ever preached.
A sì ti ń fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú láti bẹ̀rẹ̀ oṣù yìí pé èyí ni ìwàásù èyí tó tilẹ̀ tóbi jù.
Because it was preached by our Lord Jesus Christ.
Nítorí ó wáyé látẹnu Olúwa wa Jésù Kristi.
But I said this last one, blessed are the persecuted.
Mo wá ní èyí tó kàn yìí pé alábùkún fún ni àwọn tá à ń ṣe inúnibíni sí.
It's like what really wrapped the whole Beatitudes together, wrapping the first seven together.
Ó dàbí ẹni pé òun ló kó àwọn méjèèjì àkọ́kọ́ tó kó wọn jọ.
And we see for that Jesus' truth about this beatitude are paradoxical. And that's the way of God.
A sì wò wípé òtítọ́ nípa èyí ó jẹ́ tí ó dàbí ẹni pé ó fẹ́ lòdì díẹ̀ bí ọ̀rọ̀ Ọlọ́run sì ṣe rí rèé.
So, to be blessed
Láti di alábùkún fún
is to be pure, poor rather.
ó jẹ́ ká jẹ́ aláìní, ká jẹ́ òtòṣì, Láti káàánú ṣọ̀fọ̀.
To mourn. To mourn. Ṣọ̀fọ̀. To be meek.
Láti jẹ́ oníwà tútù.
Oníwà tútù. To hunger and thirst after righteousness.
Kí ebi pa wá ká sì wà nípa ṣe òǹgbẹ nípa títí òdodo ọ̀rọ̀.
To be merciful.
Láti jẹ́ aláàánú.
To be pure in our hearts.
Láti jẹ́ ọlọ́kàn tútù.
To be peacemakers.
Láti jẹ́ olùlàjà.
And I said last week that when we do all these seven,
Mo sọ lọ́sẹ̀ tó lọ pé tá a bá ṣe méjèèjì yìí,
which is the real and true Christian living,
èyí tó jẹ́ òtítọ́ nípa ìgbé ayé Kìrìsìtẹ́nì,
surely we will be persecuted.
Mo ní nítòótọ́ a ó ní inúnibíni.
I said that a writer, Richard Preacher, said six things about this beatitude.
Mo sọ pé Olùkọ́ kan ó sọ̀rọ̀ nípa àwọn ẹsẹ̀ yìí tó kàn yìí.
The last one. That it is the text that serves as a text for all the other beatitudes.
Wípé ó dàbí àyẹ̀wò fún tàbí àdánwò fún àwọn ìbùkún yòókù.
That suffering persecution is as normal as being peaceful, merciful.
Jíjìyà fún inúnibíni ó jẹ́ tó tọ́ bí ẹni tó tẹ tó káàánú fún.
That it is the longest one and the hardest to embrace.
Ó jẹ́ èyí tó kẹ́yìn tó gùn jù tó sì lágbára láti dojúkọ.
That's why I said to you that it is a blessing that no one wants.
Ìdí rẹ̀ tí mo fi tó wa létí pé ó jẹ́ ìbùkún tí kò sí ẹni tó fẹ́.
It is the only beatitude with a command that says, "Rejoice and be exceeding glad."
Ó jẹ́ ìbùkún kan péré pẹ̀lú àṣẹ pé ẹ máa yọ̀
It is the only, it is the only beatitude with an explanation.
Ó jẹ́ ìbùkún tó ní àlàyé.
It is the only one repeated twice.
Ó nìkan la ṣe àtẹnumọ́ rẹ̀ lẹ́ẹ̀mejì.
And it is the only one that is directly in second person,
Ó sì ní òun nìkan ni ó ń sọ tó ń tọ́ka sí ìwọ àti èmi.
directly to you and I. And we started looking at this issue of persecution.
Àwa bẹ̀rẹ̀ sí ní wo ọ̀rọ̀ inú ìṣe inúnibíni sí
And I said I'm going to look at main three outlines.
Mo wá ní a ó wo àkọsíta mẹ́ta nípa rẹ̀.
And I gave us the first outline, which has three subdivisions.
Wọ́n sì fún wa ní àkọ́kọ́, èyí tó tún ní ẹ̀ka mẹ́ta.
So I said, "Blessed are they which are persecuted."
Wọ́n ní alábùkún fún ni àwọn tí à ń ṣe inúnibíni sí.
The first, this shows us the reality of our persecution.
Èyí tó ń sọ fún wa ní tòótọ́ ní tá à ń pè ní inúnibíni sí wa.
The reality of our persecution.
Ìṣe inúnibíni sí wa.
That the truth is, if we live righteous in this world, we will be persecuted.
Pé òtítọ́ rẹ̀ ni pé tá a bá gbé ìgbé ayé olótìtọ́ ní ayé yìí, a ó ní àdójúkọ.
This is contrary to the gospel of prosperity.
Èyí ó lòdì sí ìhìnrere nípa títí ìbùkún.
This is gospel of persecution.
Èyí jẹ́ ìbùkún títí ìṣe inúnibíni sí ni.
And don't get me wrong.
Ẹ má ṣì mí gbọ́ o.
God do bless his children.
Ọlọ́run á máa bùkún àwọn ọmọ rẹ̀.
God does prosper his children.
A máa jẹ́ káwọn ọmọ rẹ̀ ó ṣeré.
I was chatting probably with Reverend Akande this way. I don't remember that when we look at the Bible time, people like Barnabas was blessed.
Wọ́n ní àwọn bẹ̀rẹ̀ sí ní pín pẹ̀lú olùṣọ́ Àkàndé pé àtàbà Olúwa bùkún.
To be a landowner. To be a landowner in the land of Israel and possibly in Jerusalem, that was prime property.
Láti jẹ́ ẹni tó ní ilẹ̀ ní Jerusalem.
That was like own a piece of property in New York City, Manhattan, or Hampton in New Jersey, or Maitama in Abuja,
Dàbí kéèyàn ní ohun ìní ní òkè òkun ní New York City. Àbí ní Maitama nílùú Àbújá.
Right? Or in Ikoyi, Lagos.
Tàbí ní Ìkòyí nílùú Èkó.
I don't like Lekki because it's always flooded.
Wọ́n láwọn ò fẹ́ Lẹ́kì torí omi ló pọ̀ níbẹ̀.
Amen.
Amen.
But those are still very expensive too.
Ṣùgbọ́n àwọn ibi tá lè sọ tó níye lórí nìyí.
So it is the fact that God still blesses people. I'm not ruling that out.
Ní òtítọ́, Ọlọ́run sì ń bùkún àwọn èèyàn rẹ̀, wọn ò jiyàn rẹ̀.
But for Christians, the reality is that if we stand and live for God, we will surely suffer persecution.
Ṣùgbọ́n fún Kìrìsìtẹ́nì, òtítọ́ rẹ̀ ní wípé tí a bá dúró tí a sì gbé fún Ọlọ́run, á ní àdójúkọ.
We looked at 2 Timothy chapter 3 verse 12.
Tá a bá wo Tìmọ́tì kejì orí kẹta ẹsẹ̀ 12.
He said, "Yea, and all that will live godly in Christ shall suffer persecution."
Ó ní gbogbo àwọn tí yóò gbé ìgbé mímọ́ nínú Kristi, wọ́n ní àdójúkọ.
And we say now, based on this reality of our persecution,
Tá a bá ń sọ nípa òtítọ́ ìfìyàjẹni
that we Christians are being persecuted in three areas.
wípé àwa Kìrìsìtẹ́nì à ní àdójúkọ ní ọ̀nà mẹ́ta.
Number one, we suffer persecution through verbal assault.
Àkọ́kọ́, à ń dojúkọ inúnibíni nípa ọ̀rọ̀ èébú, ọ̀rọ̀ bínú.
Verbal abuse, I should say.
Ọ̀rọ̀ ìbúni. Àdójúkọ.
That's what the word way when men shall revile you.
Ìkan nínú ọ̀nà táwọn èèyàn fi gàn wá rèé.
He said, "When men shall revile you."
Ó ní nígbà tí àwọn ènìyàn bá gàn wá.
Then, secondly, we say not only verbal abuse, we suffer persecution through physical attack.
A ní à ń dojúkọ inúnibíni nípa ìdojúkọ lójúkorojú.
And we looked at through the outline of our disciples, apostles, all of the 12, they died through persecution.
Àwa ṣe àgbéyẹ̀wò àwọn àpọ́sítélì ọmọ ẹ̀yìn, a rí pé gbogbo wọn wọ́n kú ní ọ̀nà tó lágbára.
And this is still happening today.
Èyí sì tún ṣẹlẹ̀ lénìí.
And by the way, based on my research, and it's out there, Christianity is the most persecuted religion in the world.
Pẹ̀lú ìwádìí mi àti ohun tó ń lọ tí à ń rí, Christianity àwa ni à ní àdójúkọ tó pọ̀jù ní àgbáyé.
We are being persecuted by Islam,
Wọ́n ń dojúkọ wá àwọn Islami,
Buddhists,
àwọn Buddhist,
Hindus,
àwọn Hindus,
liberals,
àwọn oríṣiríṣi ẹ̀sìn, àwọn tí Àwọn liberal.
liberals, liberals. Say it if you don't know the meaning.
Àwọn liberal.
The progressive political liberals of this world.
They are attacking and persecuting Christianity.
Wọ́n tako Christianity, wọ́n sì ń ṣe inúnibíni sí wọn lọ́wọ́.
Even during this COVID, churches were specially targeted.
Ní àkókò COVID yìí gan, àwọn ìjọ wọ́n tilẹ̀ dojúkọ wọn lọ́nà ọ̀tọ̀.
They opened gyms.
Wọ́n ṣí ibi ìṣeré.
They even opened some restaurants,
Àwọn ibi ìjẹun wọ́n ṣí wọn.
but not churches.
Ṣùgbọ́n kìí ṣe ilé ìsìn.
A church in America is being fined thousands of dollars every week, 50,000 every week for opening their church.
Ìjọ ní Amẹ́ríkà wọ́n ń gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀ pé wọ́n sí ìjọ nígbà táwọn èèyàn sì lọ síbi ìṣeré ìdárayá.
But people can go to gym. And they will say, well, even your Bible says you should obey the government.
Wọ́n wá ní ah Bíbélì kúkú sọ wípé ẹ gbọ́dọ̀ pa òfin àwọn aláṣẹ mọ́.
Yes, the Bible says we must obey the government as long as they are not asking us not to obey God.
Bíbélì sọ wípé ká pa òfin wọn mọ́ ní ìwọ̀nba ìgbà tí wọn ò bá ti máa sọ pé ká lòdì sọ́lọ́run.
But like Peter, like Peter, they should judge. Must we obey them rather than God?
No.
And I said last week under these physical attacks of that story of that young girl in China that was shot to death in the head because she will not deny her Jesus.
Wọ́n wá sọ ní ọ̀sẹ̀ tó lọ nípa ìtàn ọmọbìnrin òní ní ìlú China Èyí tí wọ́n yin ìbọn fún ní ọpọlọ tó sì kú nítorí wípé ó kọ̀ láti sẹ́ Jésù.
And I wonder if the same is being asked of us here at Faith Today.
Mo wá wò ó pé tó bá ṣe pé wọ́n ṣọ
If they are asking us the same here,
tí wọ́n bá ń bi wá léèrè irú rẹ̀ nínú ìjọ yìí tí wọ́n sì na ìbọn sí wa, sẹ́ Jésù kó yè,
with gun pointed to us, deny Jesus and live, embrace Jesus and die.
Rọ̀ mọ́ Jésù kó sì kú.
How many of us will embrace Jesus?
Mélòó wa la ó di Jésù mú?
Hey! How many will say, yes, Jesus is still Lord?
Mélòó ni ó sọ pé Jésù sì ní Olúwa?
I will not deny Jesus.
Èmi ò lè sẹ́.
Or are we going to rationalize it?
Tàbí á bẹ̀rẹ̀ sí máa gbèrò?
Faith is of the heart.
Ìgbàgbọ́ tinú ni ó.
Even if I say Jesus is not Lord, in my side, I believe he's Lord.
Tí n bá ní Jésù kìí ṣe Olúwa nínú mo gbà nínú mi mo gbà pé Jésù ní Olúwa.
Jesus, don't let me die now. I will ask for your forgiveness hereafter.
Jésù má tíì jẹ́ n kú báyìí o tó bá yá n ó bẹ̀bẹ̀ fún ìdáríjìn.
Hereafter. Christianity is watered down now.
Christianity ó dàbí pé à ń relẹ̀.
We are no longer standing for Jesus.
A ò dúró fún Jésù mọ́.
We are joining the world.
À ń darapọ̀ mọ́ ayé.
We are identifying with the world.
À ń fi ara hàn pẹ̀lú ayé.
We are doing the things of the world.
À ń ṣe ohun ti ayé.
All we are pursuing now in Christianity, quote and unquote, is money.
Gbogbo ìta nínú Christianity ní owó.
We have become Laodicean,
Àwa náà ti dàbí àwọn ará Laodicea.
Lukewarm.
Kò gbóná kò tutù.
May God have mercy.
Kí Olúwa ṣàánú fún wa.
Remember, this is still going on in the world today.
Ẹ rántí èyí sì ń tẹ̀síwájú láyé lénìí.
We are being murdered.
Wọ́n ń pa wá.
Let me quickly read that passage in Hebrews to you again.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ ká gbọ́n ní nínú ìwé Hébérù fún wa.
Hebrews chapter 11,
Hébérù orí 11,
from verse 35b
láti ẹsẹ̀ 25 sí
to 38. I will start from "and others." He said, "And others were tortured." And others were tortured, not accepting deliverance, that they might obtain a better word. That is, they choose not to deny.
Ó túmọ̀ pé wọ́n yàn láti má sẹ́.
That's the deliverance he's talking about there. Like that 12 years old Chinese girl
Bí ọmọbìnrin ọdún 12 ti China ní
who choose not to be delivered from gun,
tó yàn láti má ní ìgbàsílẹ̀ lọ́wọ́ ikú,
but he obtained a better what? Resurrection.
Ṣùgbọ́n ó gba àjíǹde.
Say, "And others had a trial of cruel mocking
Ó ní àwọn yòókù wọ́n sì ní
and scourgings." Oh yeah, verse 36. Ah, use your glasses. Hebrews chapter 11, please be fast. And he said, "And others had trial of cruel mocking and scourging, yea, moreover, of bond and imprisonment." There are thousands and perhaps millions of believers all over the world that are in prison because they are simply Christian.
ọ̀pọ̀ ẹgbẹ́ àwọn onígbàgbọ́ ní gbogbo àgbáyé ni wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n nítorí pé wọ́n yàn láti má sẹ́ Jésù.
And they choose not to deny Jesus Christ. Like the Leah Sharibu of this world.
Bí Leah Sharibu.
That young girl that is lost to Boko Haram.
Ọmọ ọ̀dọ́mọbìnrin nì
In the camp of Boko Haram.
tí ó bọ́ sọ́wọ́ àwọn tó sọnù sọ́wọ́ àwọn Boko Haram.
Only God knew what suffering she had gone through.
Ọlọ́run nìkan ló mọ irú ìnira tó ti lè là kọjá.
And perhaps if she's still alive, that she's still going through.
Tó bá sì wà láàyè, tó ṣeé ṣe kó tún mọ̀ lárú ẹ̀ kọjá.
But every time her name is mentioned,
Ṣùgbọ́n ní gbogbo ìgbà tí a bá ti dárúkọ rẹ̀,
we know somebody who stands for Jesus.
a mọ̀ wípé ẹnìkan tí ó dúró fún Jésù ni.
That's a great testimony.
Èyí jẹ́ ẹ̀rí ńlá.
Even when Muslims hear it, that the reason she was not let go by Boko Haram
Kódà nígbà tí àwọn Mùsùlùmí bá gbọ́ wípé ìdí tí àwọn Boko Haram ò fi fílẹ̀ kó lọ
is because she refused to let go of Jesus.
ní pé nítorí pé ó kọ̀ láti fi Jésù sílẹ̀.
What about that?
Èyí ńkọ́?
So he said they were stoned,
Wọ́n ní a lẹ̀ wọ́n lókùúta.
they were sawn asunder, they were tempted, they were slain with sword.
A dán wọn wò. Wọ́n fi idà pa wọ́n.
They wandered about in sheepskin and goatskin, being destitute, afflicted, tormented,
Wọ́n rìn ká nínú aṣọ ẹranko, à ń sì ní wọ́n lára.
of whom the world was not worthy.
Àwọn tí ayé kò yẹ.
They wandered in desert and in mountains and in dens and in caves of the earth.
Wọ́n rìn ká ní aginjù àti ní orí òkè àti nínú ihò àti abẹ́ ilẹ̀.
So we suffer persecution through verbal abuse,
À ń dojúkọ ìfìyàjẹni nípa ọ̀rọ̀ ẹnu,
through physical attacks,
nípa ìdojúkojú,
and lastly, through false accusation.
àti ètò kẹ́yìn nípa ẹ̀rí èké.
Say, when they shall say all manner of evil against you, Slander.
Wọ́n ní nígbà tí wọ́n bá sọ gbogbo àwọn ọ̀rọ̀ burúkú yìí sí yín, ọ̀rọ̀ ìbàjẹ́ láti fi ba ẹ̀rí wa jẹ́,
Slander to destroy your testimony, falsely, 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 èké is there.
pẹ̀lú ipá, pẹ̀lú ipá, èké, èké
False accusation, falsely, Falsely.
Èké. Amen.
And I said this last week. I said, let me quote again.
Wọ́n wá tún sọ ìlọ́sẹ̀ tó lọ.
Yea, all that will live godly in Christ shall suffer persecution.
Wọ́n níbẹ̀ ni gbogbo àwọn tí yóò bá gbé gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run Kristi wọ́n ní àdójúkọ.
So, this is the reality of our persecution.
Èyí ni òtítọ́ àdójúkọ wa.
But secondly, I go to the reason for our persecution.
Ìkejì, èrèdí fún ìdojúkọ.
Again, in verse 10, he said, "For righteousness' sake."
Ẹsẹ̀ ìkẹwàá, ó ní fún òtítọ́.
Matthew 5:10, he said, "For righteousness' sake.
Ó ní fún òtítọ́.
Blessed are they which are persecuted for righteousness' sake,
Alábùkún fún ni àwọn tí à ń dojúkọ fún òtítọ́,
for theirs is the kingdom of heaven."
torí tí wọ́n ní ìjọba ọ̀run.
For theirs is the kingdom of heaven. Is there.
Tí wọ́n ní ìjọba ọ̀run.
In verse 11, he said, "For my sake," Jesus talking there, said, "Blessed are ye when men shall revile you and persecute you and say all manner of things, shall say all manner of evil against you for my sake.
Tí wọ́n bá sì ń ṣe inúnibíni sí yín, tí wọ́n ń sọ inúnibíni sí yín torí tèmi.
The reason why Christian, godly living Christian,
Èrèdí tí Kìrìsìtẹ́nì tó ń gbé ìgbé ayé gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run,
dedicated Christian to Christ,
Kìrìsìtẹ́nì tó fi ara ẹ̀ jìn fún Kristi,
not Christian by mouth.
Kìí ṣe Kìrìsìtẹ́nì nípa ọ̀rọ̀ ẹnu.
Many people know the terms of Christians today in the world.
Ọ̀pọ̀ moríṣi ẹ̀ ọ̀ ń tà ń pè ní Kìrìsìtẹ́nì ó yé wọn.
I'm born again.
Mo di àtúnbí.
But they are only born wuru wuru.
Ṣùgbọ́n ọkọ̀ àbí wọn ní wùrùwùrù ni o.
No change life, no righteous living, no separated life.
Kò sí ìgbé ayé tó yàtọ̀. Kò sí ìgbé ayé mímọ́. Kò sí ìyàsọ́tọ̀.
We are no longer separated, many Christians so long.
Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì à ní À ń múra bíi tayé.
We dress like the world. We sing like the world.
À ń jókòó bí àtayé.
We dance like the world.
Jó bí tàwọn tayé.
We live like the world.
Gbé ìgbé ayé bíi tiwọn.
We drink like the world.
Mú bíi tiwọn.
No separation.
Kò sí ìyàsọ́tọ̀.
Such Christian will not and cannot suffer persecution.
Irú Kìrìsìtẹ́nì báyìí kò sì tiẹ̀ lè farada ìfìyàjẹni.
When they suffer, when such Christians suffer,
Tí irú Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ bá jìyà, kìí ṣe fún ìdojúkọ ni, kìí ṣe fún níbí ni.
it is not persecution. I could say it is punishment, but not persecution.
Mo lè sọ pé kìí ṣe inúnibíni.
Ah, Baba Ibolewa. So that your mouth will be. Amen.
Amen.
But when you live right for God
Ṣùgbọ́n gbà tá a bá gbé ìgbé ayé wa fún Ọlọ́run, tá a sì ń gbé fún Kristi, tí a sì rọ̀ mọ́ Jésù,
and you live for Jesus and you embrace Jesus, You will not let go of Jesus.
Ẹ jẹ́ ní jẹ́ Jésù ó lọ.
When everything about you is about Jesus,
Tí ohun gbogbo nípa tí bá jẹ́ Jésù.
when your life is to glorify Jesus,
Tí ìgbé ayé yín tó bá ṣe pé fògo fún Jésù ni.
when you dream, you dream of Jesus.
Tó o bá lálàá, ọmọ lálàá Jésù.
When you talk, you talk of Jesus.
Tó o bá sọ̀rọ̀, ọmọ sọ pa ti Jésù.
When you eat, you eat Jesus.
Tó o bá jẹun, Jésù ni.
When you drink, it is Jesus.
Tó o bá mu, Jésù ni.
When you stand up, it is Jesus.
Tó o bá dọ̀tà fún Jésù ni.
When you lie down, it is Jesus.
Tó o bá dùbúlẹ̀ fún Jésù Ní ìkọ̀kọ̀ fún Jésù ni.
In secret, it is Jesus. Publicly, it is Jesus.
Gbangba fún Jésù ni.
In your family, it is Jesus.
Nínú ìdílé yín fún Jésù ni.
In your office, it is Jesus. In your neighborhood, it is Jesus.
Ní agbègbè yín fún Jésù ni.
I tell you, you will be persecuted.
Mo sọ wípé ẹ ní ìdojúkọ.
And the reason for that persecution is because of Jesus.
Fún inúnibíni yìí nítorí Jésù.
That's the reason for our persecution.
Èrèdí rèé fún ìdí wa.
Jesus qualifies this blessing,
Jésù ó sọ nípa ìbùkún yìí.
narrows it down that this is persecution that is brought on by a Christ because of your allegiance to Jesus and his kingdom.
Ó wá fi yé wa wípé ìnínúbíni yìí à ń dojú kọ nítorí pé a fi ayé wa jì fún Jésù.
Those who really live for Christ will be persecuted.
Àwọn tó bá ń gbègbè ayé wọn fún Kristi, wọ́n á ní ìdojúkọ.
If you are not persecuted, is that you are not living for Jesus.
Tí a bá ṣe inúnibíni sí ẹ, A jẹ́ pé ò gbé fún Jésù ni o.
Jesus has enemies.
Jésù
Jesus has enemy.
Jésù ní ọ̀tá.
And when you are doing God's work, when you are doing the work of Jesus,
Tó o bá sì ń ṣiṣẹ́ Olúwa, tó o bá ń ṣe iṣẹ́ Jésù,
people will oppose you.
àwọn èèyàn ó dojúkọ ẹ.
You will not become the one that the world loves.
O ò ní jẹ́ èyí tí àwọn ayé ń fẹ́.
Ah, ẹ gbọ́ Yorùbá, ẹni ayé fẹ́.
Ẹni ayé ń fẹ́.
When you are ẹni ayé fẹ́, the one who the world loves, it means you are not fẹ́ Jésù.
Ẹni tí ayé ń fẹ́,
You don't fẹ́ Christi.
A jẹ́ pé o ò fẹ́ Jésù nu.
You don't love Jesus. That means you don't fẹ́ Christi.
That means you don't love Christy.
I come.
You don't love Christ.
Aha. Come on. Jesus said in John chapter 15, I read again,
Jésù sọ nínú ìwé Jọ́ọ̀nù
verse 18 to verse 21.
orí 15 ẹsẹ̀ 18 sí 21.
It's a try.
Ẹsẹ̀ kejìdínlógún sí 21.
Mrs. Okay. Mrs. Okay, every Sunday, if he's interpreting, make sure that he drinks pap before he comes.
Amen.
Amen. Glory to God.
Hallelujah.
Come on. In John chapter 15, verse 18 to verse 21, the world hates you.
Jésù ní tí ayé bá kórìíra rẹ,
Ye know that he hated me before it hated you.
ẹ mọ̀ pé wọ́n kórìíra mi kí wọ́n tó kórìíra yín o.
You see, Jesus of the liberals.
Jésù ti àwọn liberal.
The liberals are those political progressive and those they believe in homosexualism, they believe in LGBT, LGBT, LGBT.
Liberals wọ́n láwọn tí ò rá ìdá nínú ohunkóhun tá a bá ṣe.
Lesbians, all those bad, they don't mind.
Gbogbo tá a bá ṣe, wọn ò rá ìdá ńbẹ̀.
Nudity, all this Hollywood, they are the one that the people, they call them celebrity.
Àwọn là ń pè ní àwọn apanilẹ́rìn amúlùdùn.
Àwọn gbajúmọ̀.
Àwọn gbajúmọ̀.
They celebrate demonic popularity.
Wọ́n jẹ́ gbajúmọ̀.
So those are the liberal. I'm listing them to you.
Àwọn tí ò rá ìdá nínú bá a bá ṣe gbégbé ayé wa.
Their own Jesus
Jésù tiwọn
is only limited to socialism. Huh? Ebo Ìkìlọ̀
ó wà sí ohun títí tí a rí, ohun tí a yé.
They will say, ah, even Jesus fed 5,000.
Wọ́n ní Jésù gan ó ṣe fẹ́.
Even the first church, they distribute everything.
Ìjọ àkọ́kọ́ gan wọ́n pín gbogbo ẹ̀.
So we must take it from you to give those who do not have.
A gbọ́dọ̀ gbà lọ́wọ́ rẹ ká fún àwọn tí ò ní ní.
Well, you don't know that in the church, it is free will.
Láì mọ̀ pé nínú chọ́ọ̀chì wọ́n fi sílẹ̀ tọkàntọkàn ní.
Church government did not take it by force.
Wọn ìjọ ò gbà pẹ̀lú ipá.
In fact, Ananias was punished for saying he voluntarily gave everything when he kept some behind.
Àti ẹ̀bá láyà wí gbórí
And Peter said something. Peter said, when it was in your care, it was your own. Nobody asked you to give.
Peter sì bí pé ṣebí tiẹ̀ láti fi sílẹ̀.
But this is what I'm saying. To the Jesus of the liberals, Pastor Joe, it is Jesus of the world, all these, Jesus of lovey, lovey, dovey, dovey.
Sí Jésù ti àwọn tí ó mọ̀ kàn yìí.
Huh?
Jesus of lovey, lovey, dovey, dovey. What?
Tọ́ Jésù tó ṣe pé gbogbo ẹ̀ náà ló fẹ́.
Jesus loves you. You can live anyhow you like.
Ẹ lè gbégbé ayé bó ṣe wù yín.
Don't judge me. Jesus does not judge.
Jésù kò dáni lẹ́jọ́.
You can live in any sin.
Ẹ lè gbé nínú ẹ̀ṣẹ̀ bó ṣe wù yín.
Do anything.
Ẹ lè ṣe tó bá wù yín.
Jesus loves me, this I know, for the Bible tells me so. I can do anything I like. What is your own concern?
Kí ló kàn wọ́?
I just want me like that.
Wọ́n láwọn kàn kọ́ bẹ́ẹ̀ ni.
Just came.
Onítùmọ̀.
That's their Christ Jesus.
Èyí ni bí wọ́n ṣe dojúkọ Jésù.
And that's not the Jesus of the Bible.
Jésù ti Bíbélì kọ́ yìí.
Jesus loves sinners, but he hates sin.
Jésù fẹ́ràn ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n ó kórìíra ẹ̀ṣẹ̀.
He said to that woman caught in adultery, said, "Where are your accuser?"
Ó sọ fún obìnrin tá a bá nínú àgbèrè nì. Ó ní àwọn tó mú ẹ wá dà?
Said, "No one, they have left."
Ó ní kò sí kan tó wọ́n ti fi lọ.
Jesus, "Neither do I condemn you.
Jésù ní bákan náà èmi náà ò rí ọ bá wí.
But listen, go and sin no more."
Ṣùgbọ́n kó o sì má dẹ́ṣẹ̀ mọ́.
Again life is a redeemed life.
Amen.
It's a regenerated life.
Ìgbé ayé
It's a changed life. All things have become new.
Ohun gbogbo ti di ọ̀tun.
All things are gone away and passed away.
Àtijọ́ ti lọ.
And when you're a Christian that is living for Jesus, living a changed life, a redeemed life, a regenerated life, you will be hated.
Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó ń gbé fún Jésù, tó ń gbé ìgbé ayé tó yàtọ̀, ìgbé ayé tí a rà padà, ìgbé ayé tó ń dọ̀tun, wọ́n á kórìíra rẹ.
But if you want to be your Jesus to be that of the liberal world,
Ṣùgbọ́n tó bá fẹ́ kí Jésù rí ọ dàbí títí àwọn tí kò sáìdá nínú ohunkóhun,
you don't preach against sin.
ò ní wàásù nípa tí ẹ̀ṣẹ̀.
Don't preach against the evil things.
Wà á ní ò ní wàásù tako ohun tí kò dára.
That is not Bible.
Bíbélì kọ́ yìí.
But when you preach against sin, when you stand for God, the world will hate you.
Ṣùgbọ́n tó bá wàásù lòdì sẹ́ṣẹ̀, tó dúró fún Ọlọ́run, ayé ó kórìíra rẹ̀.
And the reason they are hating you is because they hate Jesus.
Èrèdí tí wọ́n sì fi ń kórìíra rẹ̀ ni wípé wọ́n kórìíra Jésù.
That's the reason for our persecution.
Èrèdí tí a fi ń ládojúkọ rí.
So if you remove Jesus from you, they will like you.
Tó bá mú Jésù kúrò nínú rẹ̀, wọ́n fẹ́ràn rẹ̀.
You become ẹni ayé ń fẹ́,
Ìwọ náà wà dẹni ayé ń fẹ́.
the one that the world loves.
Èyí tí àwọn ayé ń fẹ́.
But with Jesus in you, you will be hated.
Ṣùgbọ́n pẹ̀lú Jésù nínú rẹ̀,
John 15:18 said, "If the world hates you, you know that it hated me before he hated you."
ó ní tí àwọn ayé bá kórìíra rẹ̀, mọ̀ wípé wọ́n kórìíra mi ṣáájú rẹ o.
Being hated of the world is the consequence of you loving Jesus.
Ìkórìíra títí ayé ó jẹ́ àbáyọ torí pé ìwọ fẹ́ Jésù.
It's because they hate Jesus. If you are of the world, the world will love his own.
Tó bá jẹ́ ti ayé, ayé ò fẹ́ràn rẹ bákan náà.
But because you are not of the world, but I have chosen you out of the world, therefore the world hated you.
Nítorí pé ò kì í ṣe tayé, tó ti yàn láti má jẹ́ tiwọn.
That's verse 19.
Nítorí ìdí èyí àwọn ayé wọn ayé kórìíra rẹ.
Verse 20 said, "Remember the word that I say unto you, the servant is not greater than his Lord.
Ẹsẹ̀ 20. Ó ní rántí ọ̀rọ̀ tí mo sọ fún yín. Ọmọ ọ̀dọ̀ kò ju ọ̀gá rẹ̀ lọ.
If they persecuted me,
Tí wọ́n bá dojú sẹ́nu níbí ní sí mi, wọ́n á ṣe bákan náà sí yín.
they will also persecute you." See, they've made Jesus to become popular now.
Wọ́n ti jẹ́ kí Jésù kó gbayì báyìí.
But when Jesus was here on earth,
Ṣùgbọ́n tí nígbà tí Jésù wà lórí ilẹ̀, Ǹjẹ́ kò àjà nífẹ̀ẹ́ rẹ̀?
was he loved? Was he accepted?
Ǹjẹ́ wọ́n gbà á?
Even when people were going after him because of feeding, miracles, when he spoke the truth in John, the Bible said from that time, his disciple, many of his disciples turned away, left following him.
Nígbà táwọn èèyàn tiẹ̀ tọ́ lọ nítorí jíjẹ, ìyanu, nígbà tó sọ òtítọ́ ọ̀rọ̀ fún Bíbélì ní láti gbà ní ọ̀pọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gan, wọ́n padà Jésù wá ń sọ fún Jọ́ pé ṣé wọn náà lọ bákan náà?
And Jesus turned to the 12, "Will you go also?" And Peter answered through the unction of the Holy Spirit, said, "We can go. Where will we go? You are the one that has the word of life."
Ó sì dáhùn pẹ̀lú mọ́ pé níbo látún lọ?
So don't let the world deceive you with their Jesus today.
Má kí àwọn ayé ó tàn ọ́ jẹ pẹ̀lú Jésù wọn.
Jesus that is not against sin.
Jésù tí kò lòdì sí ẹ̀ṣẹ̀.
Jesus that is not righteous.
Jésù tí kò mọ́.
That's their Jesus.
Jésù tí wọ́n nu.
And that's not the real Jesus.
Kì í sì ṣe Jésù ní tòótọ́.
The Jesus of the Bible is righteous Jesus.
Jésù ti Bíbélì. Òun ló jẹ́ olótìtọ́.
He is holy Jesus.
Mímọ́.
He is clean Jesus.
Òun ni Jésù tó mọ́.
He is pure Jesus.
Òun ni Jésù tó pé.
He is Jesus the Christ.
Òun ni Jésù ní Kristi.
And they hated him.
Wọ́n sì kórìíra rẹ̀.
They even let Barabbas go. Pilate made a political gamble.
Pálẹ́tì.
He thought if he presented the worst of the worst,
Ó rò wípé tá a bá mú èyí tó burú jù, wípé ọpọlọ wọn lè wálẹ̀.
that they will be sane enough That we will not choose the kidnapper.
Wípé a gbọ́dọ̀ mú ajínigbé.
We will not kill the murderer. I will not choose the murderer.
A ní mú apààyàn.
We will not choose that rapist.
A ní mú ẹni tó
We will not choose that that has been giving us problem.
A ní mú ẹni tó ń fún wa ní ìdààmú yìí.
We will not choose the Boko Haram.
A ní mú Boko Haram.
He thought they are sane.
Ó rò wípé orí wípé tó bá ń tó bá ti di Jésù, ayé yìí wọn ò gbádùn o.
See, when it comes to Jesus, the world is insane. Because they will not choose him.
Nítorí wọn ò ní yàn án.
They hated him.
Wọ́n kórìíra rẹ̀.
They still hate him.
Wọ́n sì tún kórìíra rẹ̀.
And when you belong to Jesus and you show forth Jesus and you do everything about Jesus, they will hate you.
Tó bá wá jẹ́ ti Jésù, tó sì fi Jésù hàn, tó ṣe ohun gbogbo nípa Jésù, wọ́n á kórìíra rẹ̀.
Jesus said, "Remember the word I said unto you.
Jésù ní ẹ rántí ọ̀rọ̀ tí mo sọ fún yín.
The servant is not greater than his Lord.
Ọmọ ọ̀dọ̀ kò ju ọ̀gá rẹ̀ lọ o.
If they have persecuted me, they will also persecute you.
Tí wọ́n bá ṣe inúnibíni sí mi, wọ́n ṣe inúnibíni sẹ́yìn náà.
If they have kept my saying,
Tí wọ́n bá pa ọ̀rọ̀ mi mọ́,
they will keep your saying also.
wọ́n pa ọ̀rọ̀ yín mọ́ bákan náà.
But all these things will they do unto you for my name's sake." Verse 21.
Ṣùgbọ́n pé èyí ni wọ́n á ṣe fún yín torí torúkọ mi.
Because they know not him that have sent me. They do not know God.
Torí pé wọn ò mẹ́ni tó rán mi, wọn ò mọ Ọlọ́run.
And you want to be the friend of the world.
Ìwọ sì wá fẹ́ jẹ́ ọ̀rẹ́ ti ayé.
Jesus said, friendship with the world is enmity with God.
Jésù sọ pé ìbájọ́rẹ̀ẹ́ pẹ̀lú ayé ìṣọ̀tá ni sí Ọlọ́run.
So the reason the world hates you, if you are a Christian, is because they hate Jesus.
Èrèdí tí ayé fi kórìíra rẹ, tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, nítorí pé wọ́n ti lòdì sí Kristi náà.
We are persecuted because of righteousness.
Wọ́n ń ṣe inúnibíni sí wa torí òtítọ́.
To be righteous means to genuinely look and act like Jesus.
Láti jẹ́ olóòtítọ́ jẹ́ ká wò ká sì mọ wùwà bí Jésù.
So for some reason, many people are so upset with Jesus
Fún àwọn èrèdí kan, àwọn kan bínú sí Jésù
that they will take it on those who love Jesus.
Wọ́n sọ pé ìbínú yìí o, ara wa tá a gba Jésù làwọn ti mọ̀ gbà á.
Because of your affiliation with Jesus, you will face persecution.
Nítorí àbáṣepọ̀ rẹ pẹ̀lú Jésù, ó dojúkọ inúnibíni.
People will either receive God's love and love Him, or they will reject God's love and hate Him.
Àwọn èèyàn Àwọn èèyàn ó gba ìfẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run wọ́n sì fẹ́ tàbí kí wọ́n kórìíra rẹ̀.
And if they reject His love, they will reject those who love Him.
Tí wọ́n bá kọ ìfẹ́ rẹ̀, wọ́n láti kórìíra àwọn tí wọ́n kọ àwọn tó gbà náà.
So the reason for our persecution is because of Jesus.
Èrèdí fún inúnibíni sí wa Jésù ni.
Then this shows me something. Listen to me.
Èyí wá fi nǹkan hàn mí, ẹ gbọ́.
It means that persecution authenticates our relationship with Christ.
Ó túmọ̀ pé inúnibíni ń ṣe ìfimúlẹ̀ ìbáṣepọ̀ pẹ̀lú Jésù.
For that, because the reason for our persecution is because of our love for Jesus.
Nítorí èrèdí fún ìdojúkọ wa, nítorí pé
So when you are persecuted, it's simply showing that you are truly in love with Jesus.
Tí wọ́n bá wá ń ṣe inúnibíni sí yín, a jẹ́ pé lótìtọ́ ẹ ti fẹ́ Jésù.
Persecution confirms our relationship with God.
Inúnibíni ó ṣe ìfimúlẹ̀ Ọlọ́run.
Someone has said that persecution is a certificate of Christian authenticity.
Ẹnìkan tiẹ̀ sọ pé ó jẹ́ ìwé ẹ̀rí pé Kìrìsìtẹ́nì ni ọ́.
We should rejoice that people see Jesus in us.
A ní láti máa yọ̀ pé àwọn èèyàn tẹ̀lé Jésù nínú wa.
I love what Peter said in 1 Peter chapter 4 verse 16.
Mo fẹ́ràn tí Pétérù sọ nínú ìwé Pétérù kìíní.
1 Peter chapter 4 verse 16. The Bible says, "Yet if any man suffer as a Christian,
Pétérù kìíní orí kẹrin. Ó ní bí ẹnikẹ́ni bá tiẹ̀ wá jìyà bíi Kìrìsìtẹ́nì,
let him not be ashamed,
kó má ṣe tijú o,
but let him glorify God on this behalf."
ṣùgbọ́n kó máa fi ògo fún Ọlọ́run.
When we get to the reward of our persecution, you say, Jesus said, "Rejoice."
Nígbà tá a dé ibi èrè fún Jésù sọ pé ẹ máa yọ̀.
We will see that later. And Peter is saying the same thing. Don't be ashamed.
Pétérù wá sọ bìkan náà, ẹ má ṣe jójó tì yín.
True persecution
Ìfinúnibíni nítòótọ́
is a badge of honor.
ó jẹ́ àpẹẹrẹ.
It is a certificate that you belong to Jesus.
Ó jẹ́ ìwé ẹ̀rí pé ó jẹ́ ti Jésù.
It is a pointer. It is a zeal. I mean, a badge. Let me choose that word right. It is a badge that you are a Christian.
Jẹ́ ìlẹ̀mọ́yà.
It is a mark of a good, true Christian.
Àpẹẹrẹ pé ó jẹ́ Kìrìsìtẹ́nì tòótọ́.
It means praise God that you bear His name.
Ó ní ẹ yin
That's what it means to glorify God on this behalf.
Ìdí rẹ̀ tá a fi lè máa fi ògo fórúkọ Olúwa.
Jesus thinks enough of you to let you share in some of what he went through. What about that?
Jésù rò púpọ̀ nípa wa láti jẹ́ káwa náà nípìn nínú tó là kọjá.
He thinks enough of you that he give you the gift of his name to bear.
Ó rò púpọ̀ tó fẹ́ fún wa ní ẹ̀bùn orúkọ rẹ̀ láti máa gbé ká.
When you suffer persecution, it's simply an authenticity of your faith in Christ.
Nígbà tó bá ní àdójúkọ, ó jẹ́ àmì ìfijọ́
Persecution authenticates our relationship with Christ.
Ó fi ìbáṣepọ̀ pẹ̀lú Jésù hàn.
Secondly,
Ìkejì,
because the reason for our persecution is because of Jesus,
èrèdí fún ìfìyàjẹni wa Jésù.
and I said this means it authenticates our relationship with Him.
Mo sọ pé ó fi ìfìdímúlẹ̀ ìbáṣepọ̀ àpò Jésù.
Also, Persecution affirms our reliance on Christ.
Bákan náà, ó ń fi hàn ìgbẹ́kẹ̀lé wa lé Jésù.
It not only authenticates it, it affirms our reliance.
Kìí ṣe pé ó fìdí ẹ̀ múlẹ̀ nìkan, ṣùgbọ́n ó tún fi hàn.
In other words, persecution causes us to trust God more.
Ní ọ̀nà mìíràn, inúnibíni ó ń ràn wá lọ́wọ́ láti tún gbọ́ sí i.
When we suffer, we are more likely to examine our lives
Nígbà tá a bá ń jìyà yìí, ó ń fún wa lọ́rọ̀ wò.
and to lean on God in ways that we never have before.
Ká sì lè gbẹ́kẹ̀lé Ọlọ́run ní ọ̀nà tí tẹ́lẹ̀.
I like the way it is said in 2 Corinthians chapter 12, verse 10.
Mo fẹ́ràn bí a ṣe gbé kalẹ̀ nínú Second Corinthians
Paul was saying this. Paul, you know that you preached it some times ago on the infirmities in his body.
Paul,
"My grace is sufficient for you."
Oore ọ̀fẹ́ mi tó fún
But in verse 10 of 2 Corinthians chapter 12, verse 10, he said, "Therefore," think about that, "I take pleasure in what? Infirmity."
Ó ní mo ní ìdùnnú inú dídùn nínú ẹ̀gàn.
In reproaches. In reproaches.
Nínú ẹ̀gàn.
In necessity.
Nínú ohun tí a nílò, nínú kò sí.
You will need to go and buy big letter Bible. In reproach.
Nínú ẹ̀gàn.
In necessity.
Nínú kò sí, àìní.
Listen to this. In what? No, the next one. In persecution.
Nínú inúnibíni.
How will you take pleasure in persecution?
Nínú ìfìyàjẹni.
It's part of the world. We are coming to that.
À ń bọ̀ wá bẹ́ẹ̀.
He said, in distresses.
Nínú ìnira.
For what?
Ìnira fún Kristi.
For Christ's sake.
Nítorí ti Kristi.
For when I am weak, I am strong.
Pé nígbà
Let the weak says, "I am strong." Let the poor say, "I am rich."
Ó ní kí aláìní sọ wípé mo ní.
But let the poor and weak says, "I am strong."
Ẹni tó rẹ̀ kó sọ pé mo lókun.
Persecution helps us to rely more on God.
Ìfìyàjẹni Gbẹ́kẹ̀lé Ọlọ́run sí i.
To know that we cannot do it. To keep looking unto Jesus more and more.
Láti tún máa wo Jésù gẹ́gẹ́ bí Olúwa.
Also, lastly on this, the reason for our persecution is Jesus Christ.
Èrèdí fún inúnibíni sí wa jẹ́ Kristi.
And when we suffer persecution, it authenticates our relationship with Christ.
Nígbà tá a bá sì ń jìyà fún Kristi, ó ń fi ìdí rẹ̀ múlẹ̀.
It affirms our reliance on Christ. It affirms our reliance on Christ.
Ó tún fi hàn nípa bí a ṣe gbẹ́kẹ̀lé Kristi.
And also, persecution advances our readiness for Christ.
Ó tún wá ń ṣe ìtànká ìṣetán wa fún Jésù.
It advances our readiness for Christ.
Ó ń ṣe ìtànká ìṣetán wa fún Jésù.
It cultivates maturity.
Ó ń fi ìdàgbà.
One of the best ways to grow is to go through grief.
Ìkan nínú ọ̀nà láti dàgbà.
Grow through grief. Grow through grief.
Kéèyàn ó dàgbà.
Nínú ìbànújẹ́, nínú làálàá.
Ìbànújẹ́, nínú ìdààmú.
It's like when you want to build muscle
Ó dàbí ìgbà tí
or you want to do exercise to be in form.
tí a fẹ́ ṣe exercise láti tún ní iṣan iṣẹ́ sí i.
I do work out,
Wọ́n láwọn máa ń ṣe ìrìnká.
but Koro made me not to do more.
Kò mọ́ kàrá ò jẹ́ kí wọ́n rìn ká
But now that Koro is gone, we have resumed gradually.
Wọ́n ní àwọn tó ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀.
Koro,
Kòró.
Koro kò jẹ́ kí n ṣe Mr. Ọládẹ̀jọ́ máa ń rí mi gbà mí. And, ah, èmi àtìyàwó mi á ṣe. And exercise is good.
Ó ṣe eré ìdárayá dára.
How many of you do exercise?
Mélòó nínú wa ló máa ń ṣe é?
Ẹ ṣeun. Ẹ̀yin oníṣẹ́, Mr. Ademola, when you do all those concrete work, what do you call them? It's work, but it's still exercise. That's your own exercise.
Exercise tí wọ́n nù.
But seriously, I mean, I drive cars all the time.
Òótọ́ wọn àwọn máa ń wa
So I have to create time. My work is more of mind, mental engagement.
Iṣẹ́ wọn ó dàbí iṣẹ́ ọpọlọ ní púpọ̀ jù.
Amen. So I need to find time for physical exercise.
Wọ́n láti wáyè fún ìdárayá.
Though physical exercise profited little, but it profited little.
Bó tilẹ̀ ṣe pé èrè rẹ̀ ò
Not that it does not profit at all.
Kìí ṣe pé kò ní èrè rárá, ó ní èrè níwọ̀nba.
So when you do exercise, you are training your muscle.
Nígbà tó bá ṣe eré ìdárayá yìí, ò ń tún àwọn iṣan ara rẹ ṣe.
You are burning your fat.
Ò ń mú àwọn ọ̀rá ara rẹ kúrò.
Your muscle is getting stronger.
Àwọn iṣan rẹ ó máa ní okun sí
Then you are building your immunity.
Àjẹ́ ara rẹ ètò lòdì yóò tún máa lókun sí i.
In fact, if you feel koro is coming, one of the things that can help is to do exercise.
Tí wọ́n bá ní kòró ń bọ̀, ọ̀kan nínú tó lè ràn wá lọ́wọ́ ìní eré ìdárayá.
Ó sáré.
But the point is,
Ṣùgbọ́n kókó ẹ̀ rèé o.
exercise is not easy.
Eré ìdárayá kò rọrùn.
It's not enjoyable.
Kò ṣe téèyàn ń gbádùn bẹ́ẹ̀.
Right? You will come, all these places
Tó bá wá gbogbo iṣan itan rẹ, yóò mọ̀ ru ọ́.
be paining you. All this,
Gbogbo ríkèríkè.
All this.
Àbí ọwọ́.
Especially if you do this doorbell, dumbbell, one, and you run. And you run.
Ó wá sáré.
And your body is aching.
Ara rẹ wá ń kán, ara ń ro ọ́.
It will be paining.
Ń kán.
But you push it.
Ó tún tẹ̀síwájú. Ó tẹ̀síwájú. Ó mí hẹlẹhẹlẹ.
And people who do not understand, they will say, "Who gave him work to do?
Àwọn tí ò wá lóye tó ń ṣe, Tá ń fún ọ́n tó ń sì?
Who employed him into the company of Larika?"
Tá ń di ẹrù fún mù rẹ?
And you walk.
Ó tún wá lọ.
What is needed for your body to enjoy better health?
O nílò rẹ̀ kí ara rẹ fi gbádùn okun tí ó dára.
When you do good exercise, which I'm not doing well, I want to do more now.
Tó o bá eré ìdárayá tó dáa táwọn náà ṣe dáadáa tó ṣùgbọ́n tí wọ́n fẹ́ tẹpá mọ́ báyìí,
It helps you to have good blood pressure.
Yóò ràn wá lọ́wọ́ láti ní ẹ̀jẹ̀ tó kọjá bó ṣe yẹ.
Plus, of course, plus nutrition, Plus nutrition, what you eat.
Pẹ̀lú ìtànjẹ ni o.
It helps you not to have diabetes as much as possible.
Yóò ràn wá lọ́wọ́ láti má ní àrùn ẹ̀jẹ̀ ṣúgà.
Helps your heart flow fresh.
Yóò ràn ọkàn rẹ lọ́wọ́ láti ṣiṣẹ́ bó ṣe yẹ.
Amen.
Àmín.
But when you don't, your heart develop problems.
Ṣùgbọ́n tó o bá ṣe é, ọkàn rẹ yóò bá ní ìṣòro.
Fat is blocking your veins.
Àwọn ọ̀rá wọ́n bẹ̀rẹ̀ sí máa dí ojú iṣan ara rẹ.
And you begin to grow tummy like me, yeah.
Ikùn rẹ àwọn máa yọ bí ikùn wọn níbí yìí.
And his own is bigger than mine, by the way.
Wọ́n ní ikùn mi tóbi ju tàwọn lọ.
And then you begin to get, ah, you are enjoying, oh.
Àwọn ọmọ ní ẹ̀ ń gbádùn o.
See how his cheek is roto, roto, fresh.
Wo ẹ̀kẹ́ wọn ṣe rí rọ́tọ́rọ́tọ́.
Uncle, no, you are dying.
You are dying gradually.
So in spiritual realm, persecution builds you,
Bákan náà nínú ìgbẹ́ títí ẹ̀mí,
advances you in Christ, makes you grow.
Ó mú ọ dàgbà, ó mú ọ tẹ̀síwájú pẹ̀lú Jésù.
The pain, like muscle, you build your muscle through exercise. So persecution is like a spiritual exercise.
Ó dàbí eré ìdárayá títí ẹ̀mí, ó mú ẹ dàgbà.
Helps you to It cultivates maturity.
Ó mú ìdàgbàsókè wá.
1 Peter 5:10.
Pétérù ìkíní orí
1 Peter chapter 5 verse 10.
Orí 5 ẹsẹ̀ 10.
It says, "But the God of all grace." Is it there? I love this passage. But the God of all grace, who had called us unto his eternal glory by Jesus Christ. After that, you have what?
Suffer.
Suffered a while. Then what will he do?
Kí wá ní ó ṣẹlẹ̀?
Make you perfect, established, strengthened, and settled.
Yóò mú wa pé, a ó lè dúró, a ó lókun.
I've preached it before, right?
Amen.
I've preached this very passage before,
Wọ́n ti wàásù agbọ̀n yìí rí nígbà díẹ̀ sẹ́yìn.
some times ago. What is after you suffer, not for your unrighteousness, not for your sin, but for Jesus.
Lẹ́yìn ìgbà tó o bá ti jìyà, kì í ṣe fún ẹ̀ṣẹ̀ rẹ o, ṣùgbọ́n fún Jésù.
The reason for your persecution is Jesus.
Èrèdí Jésù ni.
And when that is, he said, after that you will be made perfect, established, strengthened, and settled.
Ó ní lẹ́yìn èyí, á mú ọ di pípé, wàá lè dúró, wàá lókun, wàá sì lè dúró.
And it is that suffer. Remember, he said after.
Ó ní lẹ́yìn.
But it is that suffer we don't want.
Ṣùgbọ́n ìjìyà ń gángan la fẹ́.
That is why all the churches are promoting today
Ìdí rèé tí gbogbo ìjọ lẹ́yìn wọ́n fi ń sọ nípa automatic.
automatic. Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹlẹ́sẹ̀kẹsẹ̀.
One, two, three.
Ení èjì ẹ̀ta.
Ìpàdé one, two, three.
Ìpàdé 1 2 3.
Spiritual, come, bring all your. A Christian must not suffer. I've heard people saying that.
Kìrìsìtẹ́nì ò gbọ́dọ̀ jìyà. Mo ti tó sọ yìí. Kí ni?
Bible says a Christian must suffer.
Bíbélì sọ pé Kìrìsìtẹ́nì yóò jìyà.
And a Christian who is a true Christian living for Christ will suffer.
Kìrìsìtẹ́nì ní tòótọ́ fún Kristi yóò jìyà.
And when you are not suffering, something is wrong with your Christianity.
Tó o bá wá ní jìyà, nǹkan kan ṣẹlẹ̀ pẹ̀lú Christianity rẹ.
You are in an office
Ó wà lọ́fíìsì
and you are not marked. Why?
It's because you are collecting bribe with them.
Ó wà lọ́fíìsì, wọn ò dojú kọ ẹ́ nítorí pé òun jọ gbogbo wọn ni.
But when you say, "No, I won't collect it," what will happen?
Ṣùgbọ́n tó bá ní èmi ò gbà o, kí ni ó ṣẹlẹ̀?
They will persecute you.
Wọ́n yàn sójú.
When it is 8:30 in the morning
Tó bá di aago 8:30 ní àwúrọ̀,
and everybody is signing in 7:30
tí gbogbo èèyàn wá ń kọ́ aago 7:30 mo dé o,
and it's 7:50 that the register for log should close.
Aago 8 kù ìṣẹ́jú 10.
I've seen this so in civil service, in schools, public schools and so on.
Wọ́n láwọn ti rí i níbi
They will get there, they will line. It's already after 8, and they will say 7:10.
Aago 8 ti kọjá o. Wọ́n wà ní aago 7 kọjá ìṣẹ́jú 10.
The next person, 7:10.5.
Ẹlẹ́ẹ̀kejì. Méje kọjá ìṣẹ́jú 10 ayánmọ́ sí àtàrùn.
If possible. 7:11. They will go, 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 go.
11.
By 8:30, the register is still showing 7:19 or 7:20.
Ìgbà Aago 8 àbọ̀.
By 9 o'clock, the one that come 9 o'clock will now say 7.
Ìgbà wá dago Ẹni tó bá wá kẹ́hìndé pátá yóò wà ní aago 7:30.
If it's the last one, they now say 7:39. They will now close the register.
kọjá ìṣẹ́jú àyá 9.
Is that not what you do?
Ṣé bẹ́ẹ̀ ṣe ṣe kọ́ yìí?
Christian. But when you say no,
Ṣùgbọ́n tí o bá ní rárá o,
I get to the office 7:39.
Mo débi iṣẹ́ ní aago 7:30
And you get there, say 7:39. You know, others, the one below can never be
Ọmọ gbogbo àwọn tí ó wà lẹ́yìn
lower than yours.
Kò yẹ wọn ò lè kéré ju tiẹ̀ lọ mọ́.
And you sign.
Ó wá tọwọ́ bọ̀wé.
And they all came after 8.
Nígbà tí wọ́n wá dé aago 8.
Who signed?
Wọ́n ní, tá ń tọwọ́ bọ̀wé yìí?
Mr. SU.
Ah, arákùnrin ẹ̀sù.
So how do we do? Okay. 739.1.
Ọ̀nà ọ̀bà ní ọ̀dà.
739.12.
Ọ̀sán ìdá ń bẹ̀.
What's that?
Aago 7:30.
Already you know that's scam.
Ẹ ti mọ̀ pé èyí ó ti ní
It can't work. So they will tell you, I be don't.
Wọ́n á sọ fún yín. Kí ló dé?
They say, "Well, I will hold on till 7:39."
Ọ̀dà wọ́n mọ̀ dúró di aago 7:30 kọjá ìṣẹ́jú 9.
But I cannot. Do you think they will love you?
Ǹjẹ́ ẹ rò pé wọ́n fẹ́?
That's the reason when you stand for righteousness, when you won't cut corners, when you show Jesus,
Ìdí rẹ̀ tó bá dúró fún òtítọ́ ọ̀rọ̀, tí tó fi Jésù hàn,
when they come to you, "Let's go to that Baba
tí wọ́n bá tọ̀ wá, ẹ já lọ sọ́dọ̀ bàbá wọn
for ajoism."
Yọkàn bá wa ṣáájú sí ni.
I said, "No."
Wọ́n ní àràrà o.
We too, we are Christian.
Kìrìsìtẹ́nì làwa náà.
Even we pray.
Ó dà mọ́ ń gbàdúrà.
Even the Bible says God does not mind ajo.
Bíbélì sọ pọ́lọ̀ ń gan ọ̀kọ́ àjò.
I don't know the English for ajo. Trial. Say no.
Wọ́n ní rárá o.
I would rather die than do that.
Wọ́n yà kú ni
I stand with Jesus.
Ju kí n ṣe yẹn, mo bá Jésù dúró.
Do you think they will like you in that house?
Sọ̀rọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ rẹ níbẹ̀.
They will like you in that community?
Wọ́n fi ọ ní agbègbè nì.
No. They will target you.
Wọ́n fojú sọ.
It's our time as people of faith, Baptist Church, we go for to live for Jesus.
Ó tó àkókò gẹ́gẹ́ bí àwọn ará ìjọ yìí láti gbé ìgbé ayé wa fún Kristi.
And when we do, it authenticates our relationship with Him.
Nígbà tá a bá ṣe yìí, ó ń ṣe àfihàn ìbáṣepọ̀ pẹ̀lú Jésù.
It affirms our reliance on Him
Ó ń ṣe ìfimúlẹ̀ ìgbẹ́kẹ̀lé wa nínú rẹ̀.
and it advances our readiness in Him.
Ó sì ń ṣe ìtẹ̀síwájú ìṣetán wa nínú rẹ̀.
So persecution is indeed for our good. Sorry, I'm not.
Inúnibíni ó dára fún ìṣerere wa.
Persecution is indeed for our good,
Ìṣe inúnibíni sí wa ó dára fún ìṣerere wa, Fún ìbùkún wa.
for our blessing. So we've seen the reality of our persecution.
A ti rí òtítọ́ ìṣe inúnibíni sí wa.
We have seen the reason for our persecution.
A ti rí èrèdí ìṣe sí wa.
And lastly, very briefly, the reward for our persecution.
Ètò wa kàn ní kúkúrú.
I read those verses again, verse 10 to 12.
Èrè rẹ̀.
Say, "Blessed are they which are persecuted for righteousness sake,
Wọ́n ní alábùkún ni àwọn tá à ń dojú kọ fún òtítọ́,
for theirs is the kingdom of heaven.
torí títí wọn ní ìjọba ọ̀run.
Blessed are ye when men shall revile you and persecute you, and shall say all manner of things evil against you, falsely for my sake.
Alábùkún fún ni yín nígbà tí wọ́n bá gàn yín, tí wọ́n sì sọ oríṣi ọ̀rọ̀ búburú sí yín nítorí tèmi.
Rejoice and be exceeding glad, for great is your reward in heaven."
Máa yọ̀. Nítorí pé ẹ̀bùn èrè yín pọ̀ ní ìjọba ọ̀run.
Eight. Theirs is the kingdom of heaven. Great is your. Of course, we've established that going to heaven is by grace.
A kú ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé lílọ sọ́run ọ̀fẹ́ ni.
But when we get to heaven, what a day of rejoicing that will be.
Ṣùgbọ́n gbà tá a bá dé ọ̀run, báwo ni ọjọ́ ìbùkún nígbà tá a bá rí Jésù, A ó ní èrè.
When we see Jesus, we shall be rewarded. We shall hear, "Welcome, well done, good and faithful servant."
A ó kí wa kú kú iṣẹ́, ọmọ ọ̀dọ̀ rere.
Persecution grants a reward.
The crown of life, according to James.
Ìṣenínibíni ó mú èrè fún wa.
Sometimes when we suffer, all we can do is focus on what to come in heaven.
Nígbà míì tá a bá ń jìyà, àfojúsùn wa ó yẹ kó máa jẹ́ bá dọ́run.
We can be excited about what lies ahead. We can be happy, excited for what lies ahead.
A lè láyọ̀ fún ohun tí ó wà tó ń dúró dè wá.
That we may lose everything on earth,
Wípé a lè pàdánù gbogbo láyé.
but we shall inherit a lot of blessings, rewards in heaven.
Ṣùgbọ́n ó jogún ọ̀pọ̀ ìbùkún ní ọ̀run.
We shall be rewarded.
A ó gbìn èrè.
Jesus said in verse 12, "Rejoice and be exceeding glad, for great is your reward."
Jésù sọ ní ẹsẹ̀ 12, ó ní ẹ máa yọ̀ kẹ́ sì ayọ̀ yín kún nítorí èrè yín tó wà lọ́run.
The church history is full of people that rejoiced in persecution because they know they have reward in heaven.
Ìjọ
Throughout the church history, we see people who are rejoicing when they have been killed, persecuted, because they know they are going home.
nínú gbogbo àjọ a rí àwọn tó ń yọ̀ nítorí pé
They are going home. They are going to receive rewards in heaven.
Àwọn ń lọ lé, àwọn sì rí èrè gbà lọ́run.
It started with Stephen in Acts chapter 7, the first martyr recorded in the Bible.
Ó bẹ̀rẹ̀ pẹ̀lú Stephen nínú ìwé Acts orí keje.
Of course, Jesus is not martyr. He died for our sin. But for people who cry for Christ's name, we call them martyr.
Àwọn tó
The Bible says in Acts chapter 7,
nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì
verse 55 to 56, said, "But being, and he, that is Stephen, being full of the Holy Ghost, look up steadfastly into heaven and saw the glory of God and Jesus standing on the right hand of God." Are you not there? Acts chapter 7, verse 55.
55. Ṣùgbọ́n òun kún fún ẹ̀mí mímọ́, ó tẹjú mọ́ ọ̀run, ó sì rí ògo Ọlọ́run àti Jésù ń dúró lé ọwọ́ ọ̀tún Ọlọ́run.
And said, "Behold,
Ó sì wí pé, wò ó,
I see the heavens open and the Son of Man standing on the right hand of God."
mo rí ọ̀run ó ṣí sílẹ̀ àti ọmọ ènìyàn dúró lé ọwọ́ ọ̀tún Ọlọ́run.
Did you notice something different here?
Ǹjẹ́ ẹ rí nǹkan tó yàtọ̀ níbẹ̀?
Listen.
Gbọ́.
In Hebrews chapter 1, verse 13,
Nínú Hébérù orí 1 ẹsẹ̀ 13.
the Bible said, "But to which of the angels said he at any time, 'Sit on my right hand
Ó ní ṣùgbọ́n
until I make thy enemy thy footstool'?"
Ó ní èwo nínú àwọn áńgẹ́lì lẹ́ni tó sọ fún pé jókòó ní apá ọ̀tún mi títí tí màá fi sọ àwọn ọ̀tá rẹ?
In Ephesians, he said he has made us, chapter 2, I think verse 3, he said, he has made us to sit together in heavenly places in Christ Jesus.
Nínú ìwé Éfésù, ó ní ó ti mú wa jókòó Jésù ní ọ̀run.
See, the picture is this. Everywhere I hear it is that Jesus is seated on the right hand of God. Just like Pastor Joe is seated. This is my right hand. I'm not God, but he's seated. But when Stephen was being persecuted, Jesus stood up.
Nígbà tí àwa fi àfẹ̀ sí ní fìyà
Jesus said, "Glory, come on, come on."
dìde. Ó wá sọ pé ògo, máa bọ̀, máa bọ̀.
Jesus became his, what we call, a applauser. Woo!
Ó pàtẹ́wọ́ fún un.
You think when the Son of God, the God the Son, the creator of even angels, when he stands up, because of his saint that is being persecuted, that is coming home, do you think angels will see it?
Nígbà tó ẹni tí àwọn áńgẹ́lì kan tí wọ́n wólẹ̀ fún tó wá dìde. Nítorí ọmọ rẹ̀ tí wọ́n bọ̀ wálé.
Do you think angels will see it?
Ǹjẹ́ o rò pé àwọn angel kan
Oh, I can see them. Come on, come on, come on, Stephen. Amen, amen.
Ó rí Stephen máa bọ̀.
What a blessing.
Ìbùkún ńlá lè.
Every time you suffer for Christ, heaven rejoice.
Gbogbo ìgbà tó o bá ń jìyà fún Kristi, àwọn ọ̀run yọ̀.
Jesus hailed you, he praised you. Thank, well done.
Jésù rí ọ, ó yìn ọ́, káàbọ̀, ọmọ mi rèé, Ọmọbìnrin mi nìyẹn.
That's my boy. That's my child. That's my girl. That's my daughter. It was like Jesus was encouraging. Hang on, Stephen. Don't worry. Very soon.
Jésù tún Pé láìpẹ́ wàá rí mi.
Very soon you will see me. What a reward.
Fọkànbalẹ̀, èrè ńlá ń bẹ fún ẹ.
That Jesus is even giving him applause.
Pé Jésù tiẹ̀ wá tún pàtẹ́wọ́ fún un, ó yìn ín.
Do you want the applause of the world or of Christ?
Ǹjẹ́ ìwọ fẹ́ ìmóríyìn ti Jésù Kristi?
Well done.
Pé káàbọ̀, kú iṣẹ́.
That is the source of our rejoicing. Because we know God is rejoicing for our stand for Him.
Èyí ni orísun ayọ̀ wa.
And then we go throughout the church. After Stephen, I remember of Polycarp. I was studying him from AD 69 to 155.
Lẹ́ àpọ̀dún sẹ́yìn,
He was 86 years old when he was arrested and they were going to burn him at the stake.
ó jẹ́ ẹni 80
But he said this.
Ó wá sọ báyìí.
Some said he should repent. He said, "This year, 80, please kill me, I'm going home."
Àwọn kan ní kó kàwé, ó ní Ẹ pa mí kí n máa lọlé.
And he said this, and I quote, "I bless you, Father, for judging me worthy of this hour,
Ó wá sọ báyìí. Mo bùkún yín, Olúwa, pé ẹ ṣe ìdájọ́ fún mi láti tọ́ fún àkókò yìí, Ó fi jẹ́ pé láàrin àwọn tó jìyà kú,
so that in the company of the martyrs, I may share the cup of Christ."
èmi náà lè ní ìpín pẹ̀lú.
What a honor! That's the reward. We get to heaven.
Nígbà tá a bá dọ́run,
So that they welcome.
ó ní káàbọ̀.
Angels clapping.
Wọ́n pàtẹ́wọ́ fún wa.
Welcome.
Káàbọ̀, káàbọ̀.
That's why I said you give crown of life.
Wọ́n sọ pé wọ́n fún wa ní adé yìí.
What a glory.
Ògo ńlá rèé.
Philip James Elliot is popularly called Jim Elliot. He was among those Christians killed in Ecuador
Philip James Elliot. Èyí náà wà láwọn Kìrìsìtẹ́nì tí wọ́n pa
by the Orani Indians.
Àwọn Oranian ní India, àwọn ni wọ́n pa á.
But on October 28, 1949, he made this entry
Ṣùgbọ́n ní ọdún yìí,
where he expressed his belief that work dedicated to Jesus was more important than his life.
níbi tó ti gbà pé iṣẹ́ yìí tí a fi jì fún Jésù ó ṣe pàtàkì ju ayé òun lọ.
But he also wrote, and I want to quote a direct one. He said, "It's no fool who gives what he cannot keep to gain that which he cannot lose."
Ó ní kò kí ń ṣe òpè ẹni tó fi èyí tí kò lè pamọ́ sílẹ̀ fún tí kò
Pamọ́ sílẹ̀ kó lè gba ohun tí ò lè sọnù. But as Christians today, that which we will lose, this world and its lust, All the things.
Ṣùgbọ́n Kìrìsìtẹ́nì tèní, èyí tá lè pàdánù ayé yìí pẹ̀lú ègbé rẹ̀, owó, ọkọ̀, ilé,
Money, car, building, is what we are holding, keeping.
àwọn èyí là ń dìrọ̀ mọ́, là ń wà mọ́.
That's foolishness. But Jim Elliot said, "He is no fool who gives what he cannot keep to gain that which he cannot lose."
Iṣẹ́ rere yìí.
As I close,
Bí wọ́n ṣe ń parí,
our reward in heaven is good and is great.
èrè wa ní ọ̀run ni ó dára ó sì wà ńlẹ̀, ó ṣe tán.
And this world, we have no claim on your reward when you live for Jesus.
Ní ayé yìí, o ò sì ní ohun tó lè gbà gẹ́gẹ́ béèrè nípa tó o bá gbé fún Jésù.
When you stand for Jesus. Blessed are they which are persecuted.
Alábùkún ni àwọn tá à ń ṣe inúnibíni sí.
Blessed are ye when men shall revile you and persecute you and say all manner of evil against you.
Alábùkún ni ẹ̀yin nígbà àwọn èèyàn bá gbọ̀n yín tí wọ́n sì sọ oríṣi ọ̀rọ̀ búburú sí yín.
Rejoice, for yours is the kingdom of heaven.
Máa yọ̀, nítorí tí ní ìjọba ọ̀run.
Be glad exceedingly, for great is your reward in heaven.
Ní ayọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́, nítorí èrè yín lọ́run pọ̀.
Remember, for so they persecuted the prophets before you.
Rántí pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe inúnibíni sáwọn wòlíì tó lọ síwájú yín,
And they will do others who are coming.
àti wọ́n ṣe fáwọn tó tún bọ̀.
Will you say to Jesus this morning,
Ṣé wàá lè sọ fún Jésù ní àwùrọ̀ yìí,
"I want to live for you.
Mo fẹ́ gbé fún ọ.
I need you, Lord Jesus,
Mo nílò rẹ, Jésù,
to stand for you"?
láti dúró fún ọ.
Will you stand up with me as we do this brief invitation?
Ǹjẹ́ ó lè dìde fún dúró pẹ̀lú mi bí a ṣe ń ṣe àdúrà yìí?
Ìpè.
Ìpè yìí.
Pastor,
Ṣé olùṣọ́ àgùntàn,
I know I'm compromising.
mo mọ̀ pé mo gbọ̀gẹ̀jẹ̀.
I'm compromising.
Mo ń darapọ̀ mọ́ tayé.
Forgive me.
Dáríjì mi.
Today I rededicate my life to you.
Ní èní mo fi ayé mi jìn fún ọ.
That I will stand for you and live expressly for you, Jesus.
Pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dúró fún ọ. Wọ́n gbé ìgbé ayé mi fún ọ, Jésù.
Knowing that great is my reward in heaven.
Torí mo mọ̀ pé èrè mi tóbi ní ọ̀run.
Will you raise up your hand with me? That's my prayer too.
Ǹjẹ́ ó lè nawọ́ rẹ pẹ̀lú mi?
That God, where I'm compromising, help me to stop.
Olúwa, ibi tí mo ti ń gbọ̀gẹ̀jẹ̀, ràn mí lọ́wọ́ láti dúró.
May I live for your glory.
Kí n gbé fún ògo rẹ.
Live for Jesus.
Láti gbé fún Jésù.
Show forth Jesus. Raise up your hand.
Kristi hàn.
So, if that is your prayer with me.
Tó bá ṣe ìlàdúrà rẹ pẹ̀lú mi.
Thank you.
Ẹ ṣé.
Father, I thank you today. And I worship you for this world, for the beatitude. Blessed are. Help us, Lord, to be pure, poor in spirit, to mourn, to be meek, to hunger after righteousness, thirst after righteousness, to be merciful, to be pure in heart, to be peacemakers, and Lord, to stand firm in suffering persecution for you because of you.
Amen. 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 Amen.
May we not deny Jesus.
Amen.
Thank you, Father.
Thank you, Lord.
Bless this message to work in us, to grow us in Christ.
In Jesus' name I pray.
Amen.